Yeah, ẹ káàbọ̀ sórí ètò wa, ẹ jẹ́ ká fi yéra wa. Orúkọ tèmi Timo Starboy. Ní àkọ́kọ́ náà, mo kí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ nípa ti ìfẹ́ Olúwa. Mo kí yín, ẹ kú iṣẹ́. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí ẹ̀sìn tọ́lọ́run dá. Ọlọ́run kọ́ ló dẹ́sìn náà, àwa ènìyàn la dá. Ọlọ́run ní ẹ̀sìn tiẹ̀, ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn ìfẹ́, òun lọ́lọ́run ní ká máa ṣe. But àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ta bá òfin Ọlọ́run, tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn tara wọn tí Ọlọ́run ò pè, tó ń sọ pé Ọlọ́run ló pe àwọn. So àwọn yẹn la fẹ́ sọ̀rọ̀, a fẹ́ preach fún wọn lórí ẹ̀sìn. So tẹ́ bá ti rí àkọlé ẹ̀, kí ni ẹ̀sìn jẹ́? Ẹ̀sìn ó yàtọ̀ sí ẹ̀sìn, ó fẹ́ jọra wọn ni, ó fẹ́ jọra wọn ni. Àwọn kan ń ṣe ẹ̀sìn lórí ẹ̀sìn. So ẹ̀sìn kò sí nǹkan méjì ju wípé ká nífẹ̀ẹ́ ara wa, ká dẹ̀ mọ Ọlọ́run lọ́kan, ká mọ Ọlọ́run lọ́kan. Ẹ̀sìn tí oníkálukú bá ń sìn, tí ò bá ti fi ti òótọ́ ṣe, tí ò dẹ̀ fi ti Ọlọ́run ṣe, ìyẹn ò ń ṣe ẹ̀sìn, ẹ̀sìn nìyẹn. Torí a rí fídíò kan tí àwọn pásítọ̀ kan tó ń sọ pé èèyàn kan ò gbọdọ̀ wọnú ṣọ́ọ̀ṣì wá kọrin, èèyàn kan ò gbọdọ̀ ṣe gbá, èèyàn kan ò gbọdọ̀ ṣàwo. Ṣé àwọn lọlọ́run ni? Àwọn lọlọ́run tó máa dájọ́ ni? Pàápàá jùlọ ní ìlú Amẹ́ríkà, kò sẹ́ni tí ò lè wọnú ṣọ́ọ̀ṣì wá kọrin. Ṣé wọ́n máa ní Tupac àbí àwọn Kanye West tó bá wọnú ṣọ́ọ̀ṣì, ṣé wọ́n máa nà án lẹ́gba ni àbí báwo ni? Ló ṣe wá jẹ́ nílùú Nàìjíríà, gbogbo Nàìjíríà yìí náà ni nǹkan burúkú máa ti ń ṣẹlẹ̀. Gbogbo nǹkan burúkú, gbogbo nǹkan tí ò yẹ kétí gbọ́, Nàìjíríà náà ló ti ń ṣẹlẹ̀. Ẹ ti ń fi sentiment sí, ẹ ti ń fi sentiment sí, ó ti ń ní ìtara nú. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ilé Olúwa la pè church, mosque ilé Olúwa ni ibi tí wọ́n ti lè jísìn fún Ọlọ́run. Kò dẹ̀ kan dandan, kò kan dandan pé kí èèyàn lọ sí church, torí gbogbo ẹni tó ń lọ church, tó ń lọ sí mosque kọ́ ni ó máa wọ ọ̀run rere. Gbogbo ẹni tó ń kírun wákàtí mélòó àbí wákàtí 5, tó ń ṣe àlùàlá, tó ń ṣe gbogbo ẹ̀, kò dẹ̀ ń ṣe gbogbo àwọn tó ń lọ sí church náà tó ń sọ pé àwọn lọ ń ṣe prayer, night vigil, gbogbo ẹ̀, wípé gbogbo wọn náà máa wọ ọ̀run rere. Nínú àwọn tó ń kọrin yìí gan-an, ará àwọn tó ń ṣàánú nínú wọn lọ́pọ̀lọpọ̀ tá à ń rí káàkiri káàkiri. Ìyẹn ò dí pé kí èèyàn má wọ inú church wá kọrin. Kí ló lè fà á wípé kí a máa ṣe selection, kí a máa ṣe segregation pé eléyìí akọrin kan ni, akọrin onítàkasúfèé ni, akọrin disco ni, kò gbọdọ̀ wọ church wá kọrin? Ẹ̀tanú ló ń fa gbogbo yẹn. Ẹ foníkálùkù lẹ̀. Ṣé ọ̀nà tí Jésù Kristi tó fi jíhìnrere fún yín nìyẹn pé kẹ́ máa condemn àwọn èèyàn kan? Àbẹ́yìn ni Ọlọ́run tó dá èèyàn? Tá bá ti rẹ́ni tó ń ṣe búburú, tó ń ṣe kínní, bóyá tó bá wọnú church àbí tó wọnú mọ́ṣáláṣí tó dẹ̀ rí ìyípadà, ìyẹn tún kọ́. Kí wọ́n máa ní èèyàn kan ló gbọ́dọ̀ wọ church, èèyàn kan, ẹ ti ń fi sentiment, ẹ ti ń fi ẹ̀tanú sí i. Ẹ̀tanú ara yín ni. Ọlọ́run ò dẹ̀ rán yín iṣẹ́. Ọlọ́run ò rán yín iṣẹ́. Pásítọ̀ kan ló tún ń pe akọrin kan, Portable àbí kí ló kọ, Ọmọlálọmí, tó ń pè ní wèrè. Ṣé ìyẹn ò ti ṣẹ̀ sófin Ọlọ́run? Certificate wèrè, ṣé wọ́n fi lé lọ́wọ́ ni? Certificate wèrè Ọmọlálọmí, ṣé wọ́n fi lé lọ́wọ́ pé à wèrè ni o, wèrè pọ́nbélé ni o, kó máa bá wọn nu church o?
Àbí kí ni ẹ̀rí tó rí dájú wípé à bọ̀bọ́ yìí ó ti bugi jẹ rí? Ọmọ ọlọ́mọ ń ṣe tiẹ̀ ní now. Business òwò ń fòwò lọ́rùn. Bóyá business tọ́lọ́run ní kóun wá ṣe láyé nìyẹn tó lè fi máa múnú àwọn èèyàn dùn. Amúnúdùn náà ń pè wọ́n. Kò dẹ́ ṣe pé gbogbo bó ṣe ń ṣe ẹ náà ó kò wo òun náà. Kò ṣe pé ó ń mugbó àbí ó ń ṣe, ó ń ṣásìkò ṣe gbogbo ẹ̀. Bóyá tó bá wọnú church gan-an, òun ló máa rí gbàlà tó máa condemn gbogbo játijàti yẹn tó náà máa yí padà sí rere. Ẹ tí ẹ fún ní chance. Ẹ fún ní chance kó wá perform, bóyá orin Jésù ló wá kọ ni o. Ẹ fún ní chance, ẹ dẹ̀ ti ń condemn ẹ̀ láì ṣe pé ẹ ti rí rí àbí pé ẹ ti gbà mọ́dọ̀ rí. Oníkálukú ń ṣe tiẹ̀ láyé ni. Òun ń sìn yín, ó tún ń ṣe ìrànlọ́wọ́ fáwọn èèyàn. Ìrànlọ́wọ́ lẹ́yìn gbélẹ̀. Àbí kẹ́ máa gbà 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 gbà. Ilẹ̀kùn tí yín gbàgbàgbà ni, kò ń ṣe múwámúwá. Kò ń ró múwámúwá láyé. Ẹ máa gbà. Tẹ bá gbà lọ láàárọ̀, ẹ gbà lọ́sàn-án, ẹ gbà lálẹ́, ẹ gbà lóru. Òun ṣe tiẹ̀. Ẹ fílẹ̀ kó ṣe tiẹ̀. Àwọn tàdé ń sọ yìí kò ṣe pé òun ló wọ́ rẹ̀ wá sọ́dọ̀ yín. Ẹ̀yin lẹ pé. Ṣé ọmọ ọlọ́mọ máa rí business ó máa lóun ò ṣe ni? Àbí ẹni tó bá fẹ́ yorí burúkú. So ẹ̀sìn yàtọ̀. Ẹ̀sìn yàtọ̀. A sì ń mú ìṣẹ̀ṣe náà bọ̀, ìṣẹ̀ṣe, but ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. A kàn yà síbẹ̀ ni. Ìṣẹ̀ṣe náà ó wà, ó ń lòdù lọ́wọ́. A tún máa bá yín sọ bí ìṣẹ̀ṣe bó ṣe jẹ́. So tí ẹ̀sìn la gbé wá sìn yín, a fẹ́ yànnà lọ́ ẹ̀ fún yín. Ẹ̀sìn tí Ọlọ́run gbà, tó gbà tọkàntọkàn, òun ní pé ká nífẹ̀ẹ́ ara wa, ká dẹ̀ máa ṣe ojúṣe wa sí Ọlọ́run. Torí Ọlọ́run náà ní ẹ̀sìn tiẹ̀ tó jẹ́ pé ó gbé Ten Commandment lẹ̀ pé ìwọ kò gbọ́dọ̀ pààyàn, ìwọ kò gbọ́dọ̀ ṣèké, ìwọ kò gbọ́dọ̀ bínú sí kò bínú sọ́mọlàkejì ẹ̀, ìwọ kò gbọ́dọ̀ gbàyàwó sọ́mọlàkejì ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ míì náà wọ́n ti ṣe gbogbo rádaràda yẹn, tó ti tàpá sófin Ọlọ́run. Aṣáára àwọn pásítọ̀ tó jẹ́ pé olè ni wọ́n, jàgùdà pọ́nbélé ni wọ́n, apààyàn ni wọ́n, kó tó yí padà sí pásítọ̀, kó tó yí padà sí ìmáàmù. Àti ráwọn tó ti mu gbó nínú wọn, àti ráwọn tó ti ṣe málàmá, tó ti dóyàwó níyàwó. A ṣẹ̀ tún rí náà nínú ayé yìí náà ni. So kí wá ló dé tẹ máa máa condemn èèyàn kan pé eléyìí ó ti bí ẹni pé ó ti pààyàn, ó ti ṣe kinní kan? Apààyàn gan ó lè rí gbàlà náà nígbà tó bá tọ Ọlọ́run wá. Thank you. Thank you. God will bless you. Tó bá tọ Ọlọ́run wá, tó bá wá sí church àbí pé mọ́ṣáláṣí ló wá, ó máa rí gbàlà. Thank you, Michelle Babatunde. Holy, Holy Michelle. Yeah, you are welcome to the platform. So ẹ̀sìn tí Ọlọ́run gbájúmọ́ tó yẹ pé ó nífẹ̀ẹ́ sí, òun ni ká nífẹ̀ẹ́ ara wa, ká dẹ̀ máa ṣe ìtọrẹ àánú. Ibi tẹ́ ti lè bá ojú rere Ọlọ́run pàdé nìyẹn. Ẹ̀yin pásítọ̀ dẹ̀dẹ̀ ń condemn àwọn èèyàn kan pé Muslim kò gbọ́dọ̀ wọ church. Ṣé ẹ̀yin ni ẹ̀yin lọ́lọ́run tó máa dájọ́ ni? Ẹ̀yin lẹ ti ń select ń sìn, ẹ ti ń select ara yín, ẹ ti ń segregate àwọn èèyàn pé eléyìí ló gbọ́dọ̀ lẹ́tọ̀ọ́ láti wọnú church láti wá kọrin. Àwọn tó wà l'Amẹ́ríkà tó yẹ pé àwọn hip hop tó ti ń pé àwọn ní gangster, thug, tó bá wọnú church, wọ́n máa gbà wọ́n láàyè ní wọn nínà lẹ́gbọ́ ẹgbẹ́ jáde pé à ìwọ yìí ìpáǹle ni ẹ́, ọmọ amúgbó ni ẹ́. Wọ́n á tún welcome wọn ní tìfẹ́tìfẹ́ wípé à come and sing for us. Á tún fi móríyá ni. So àwọn náà wọ́n á tún lè fà wọnú ìjọ wọn. But ní Nàìjíríà ẹ̀yin ò ṣe yẹn. Wọ́n sọ pé wọ́n ń pààyàn kiri, wọ́n ń jíyàn gbé, gbogbo yẹn ò kàn yín. Ẹni tó tún fẹ́ rí gbàlà, òun lẹ tún tì jáde. Ṣé bẹ́ẹ̀ Jesus Christ tẹ́yìn gan tẹ̀lé, Jesus Christ tẹ́yìn gan tẹ̀lé, ṣé bó ṣe lànà lẹ̀ nìyẹn pé ẹlẹ́ṣẹ̀ kó gbọ́dọ̀ kú sínú ẹ̀ṣẹ̀ ni?
Ẹ tẹ̀lé òfin Ọlọ́run, ẹ tẹ̀lé òfin tó wà nínú Bible, títí ara yín lẹ kàn ń ṣe. N tó máa favour tiyín òun lẹ̀ ń ṣe. Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀ yẹn. Ilé ayé yìí wà fún everybody ni, kò ṣe pé èèyàn kan ló wà fún. Kò wà fún pastor, kò wà fún ìmáàmù, kò dẹ̀ wà fún àwọn oníṣẹ̀ṣe náà. Ẹni tó bá fẹ́ wọnú ẹ̀sìn, tó fẹ́ wọnú religions, ẹ fún láàyè, ẹ gbà láàyè. Bóyá ibi tí Ọlọ́run ti máa tó ti máa yọ́nú sí nìyẹn, tó ti máa rí àyípadà rere. But ẹ̀yin kẹ́kọ̀ọ́ máa condemn àwọn anything condemnable òun lẹ́yìn wà fún. Bí ẹni pé ìṣe Ọlọ́run, Ọlọ́run mọ ìṣe ẹ̀. Ọlọ́run dẹ̀ sọ nínú Bible, Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ronúpìwàdà. Ronúpìwàdà yẹn òun gan ni ẹ̀sìn Ọlọ́run, òun gan ni Ọlọ́run dúnú sí. Ẹ wá ń pèèyàn ní wèrè, ẹ̀yin gan ti dẹ́ṣẹ̀ náà. Ẹrú ẹlẹ́ṣẹ̀ pọ́nbélé ní gbogbo wa. Kò dẹ̀ sí ká jí ní òwúrọ̀ kan báyìí ká má dẹ́ṣẹ̀. Kò sí bá ṣe lè jí ní ọjọ́ kan ká má dẹ́ṣẹ̀ sí Ọlọ́run. Ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa. So ká ronúpìwàdà yẹn òun gan ni kókó, òun gangan ni tọ́lọ́run fẹ́, òun nìfẹ́ tó wà ńbẹ̀. Ká dẹ̀ nífẹ̀ẹ́ ara wa. Mo tó ń pè lẹ́sìn nìyẹn. Gbogbo ẹ̀yin pásítọ̀, gbogbo ẹ̀yin ìmáàmù tí ẹ kàn ń condemn ara yín, tẹ máa ní ẹ eléyìí ẹ kèfèrí ni, ẹ eléyìí abòrìṣà ni, ẹ̀yin gan lẹ́ ń gbẹ̀ṣẹ̀, torí Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ fún yín. Iṣẹ́ ara yín lẹ̀ ń jẹ́. Ọlọ́run ò pè yín, ẹ̀yin lẹ pera yín, ẹ̀yin lẹ pera yín. Torí tẹ bá ń ṣe tọlọ́run, tẹ ń tọ ọ̀nà Ọlọ́run, ẹ rí i pé inú ìfẹ́ òun lọ́lọ́run gbé, inú ìfẹ́ ìrẹ́pọ̀ òun lọ́lọ́run gbé. Táyé yìí bá rẹ́pọ̀ tó yẹ pé a nífẹ̀ẹ́ síra wa, kò ní sí gbogbo gbọ́n mi sí omi òtó, kò ní sí pé ká máa ṣe ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀dá àti ta mọ́mọ̀dá ká máa ṣe mọ́ra wọn. Ìfẹ́ lọ́lọ́run, ẹ̀sìn tó dẹ̀ tóun ní tóun sìn nìyẹn. Bẹ̀tẹ̀ ẹ̀yin ẹ kàn pa gbogbo yẹn tì, ẹ wá ń ṣe tara yín. Ẹ̀yin lẹ mọ èèyàn kan tí ó ń tó ń já wèrè kiri, ẹ̀yin lẹ mọ èèyàn kan tó ń ṣe kínní, ẹ dẹ̀ rán tara yín, ẹ rán iná tó ń jó ẹ̀yin lára, tó ń jó yín lára, ẹ rán tẹ́lẹ́ni lẹ̀ rán. Ẹni tó fẹ́ tó ń wá gbàlà, ẹ tún tì jáde, ẹ tún tì jáde. Ẹ mọ̀ bóyá tó bá kọrin yẹn, tí ẹ̀mí bá gbé, ẹ̀mí Ọlọ́run tó bá kó wọ̀, bóyá bẹ́ẹ̀ náà lòun náà máa ti fi gbogbo à ń ṣe kínní, gbogbo kínní ẹ̀ á ti filẹ̀, òun náà á tún jọ yín, ẹ tún pọ̀ sí nínú ìṣe Olúwa ni. Bẹ̀tẹ̀ ẹ̀yin òrò yẹn, ẹ wá ń fi ìtara tiyín, ẹ ń fi ìtara tiyín, ẹ wá fi ń ṣe ẹ̀sìn. Ẹ ṣé religions ń tán pè ní religions gangan nìyẹn? Àwọn tó gbé religions wá fún yín gan, àwọn òyìnbó tó ń gbé wá fún yín gan, ìfẹ́ náà ń wá ìfẹ́. Wọ́n ń wá kúnra wọn nípa "Welcome to our worship, welcome to our worship." But Nigeria, ẹ kàn wọ́n máa dá gbogbo ẹ̀rú ni. Ẹ̀yin náà lẹ máa rí kèfèrí, ẹ̀yin lẹ máa rí ẹlẹ́bọ, ẹ̀yin lẹ máa rí gbogbo ẹ̀, ẹ̀yin lẹ máa rí gbogbo ẹ̀. Jesus Christ gan èèyàn ni, Muhammed èèyàn ni, kò sẹ́ni tó tẹ àwòrán wá sí kínní. In as much as tó pé ẹ̀jẹ̀ ló ràn ní gbogbo ara wọn, in as much tó yẹ pé ẹ̀jẹ̀ ló ràn, èèyàn ni wọ́n bí wọn ni. Kò sẹ́ni tó tẹ̀ wọ̀n ràn wá, kò sẹ́ni tó jábọ́ látòkè ọ̀run, kò sẹ́ni tó jábọ́, èèyàn ni wọ́n. Àwọn náà dẹ̀ fẹ́ kẹ́ jẹ́ èèyàn ní, kẹ́yìn náà kẹ́ jẹ́ leader rere, kẹ́yìn náà kẹ́ ní impact gidi ó ní. So ẹ má máa ta èèyàn kan lábùkù pé torí pé ó jẹ́ èèyàn kan, ọmọ líle kan, ó jẹ́ hooligans, ó jẹ́ kinní kan. Àwọn tọ́lọ́run gbà, tọ́lọ́run tó fẹ́ kó yí padà, tó fẹ́ fi ìfẹ́ sí lọ́kàn gangan nìyẹn. Àwọn tọ́lọ́run gbà fún gangan wípé àwọn tó yẹ pé hooligans yẹn kán lè yí padà, inú Ọlọ́run á tún dùn sí nípa Òun tún rí àwọn followers, wọ́n ti ń yí padà sóhun tóun dá wọn, wọ́n ti ń gbọ́ tòun. Bẹ́ẹ̀ ẹ̀yin ò ro gbogbo yẹn, ẹ wá ń ṣe ìfẹ́ nu yín, ẹ wá ń dájọ́, ẹ sọ pé ẹ wèrè lèèyàn kan. Wèrè tẹ́ pé yẹn gan, ó ti dẹ́ṣẹ̀ fẹ́yìn náà. Àyàfi kẹ́ lọ túbá, kẹ́ pè é, kẹ́ pè é bí èèyàn, kẹ́ bá sọ̀rọ̀, kẹ́ bẹ́ẹ̀. Gbogbo yẹn ò tọ́ sí àwọn olùjọ́ olùsìn Ọlọ́run, olùjọ́sìn Ọlọ́run, kò tọ́ sí wọn lẹ́nu, kò tọ́ sí wọn lẹ́nu. Ìgbàlà ni Ọlọ́run fẹ́, ìgbàlà òun lọ́lọ́run fẹ́. So ẹ má máa ṣe yẹn mọ́, ẹ má máa ṣe yẹn mọ́. À ń dára lẹ́kọ̀ọ́ ni. Nínú ilé ayé yìí, kò sẹ́ni tó gbọ́n tán, kò dẹ̀ sẹ́ni tó mọ̀ tán. Ojoojúmọ́ là ń kẹ́kọ̀ọ́. Ojoojúmọ́ tá a bá ti jí báyìí, a tún máa kẹ́kọ̀ọ́ kan ni. Ẹ̀kọ́ wa ń lé sí ni. So kò sẹ́ni tó gbọ́n tán, kò sẹ́ni tó mọ̀ tán. Ẹ má máa condemn èèyàn pé ẹ eléyìí ẹ oníjàgídíjàgan, eléyìí kìnnì kan ni, kìnnì kan ni. Gbogbo yẹn ò tọ́ sí ẹ̀yin pásítọ̀, ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, kò tọ́ sí yín lẹ́nu. Àwa náà la lè bá yín sọ. Èyí tá a dẹ̀ sọ yìí, tó bá bí yín nú, tó bá bí yín nú, tó yẹ pé à ń sọ ẹ pé a sọ ògidì ọ̀rọ̀ fún yín, ẹ ti yín nìyẹn. Ẹ lè fi wá ṣe nǹkan kan. Àwa sọ tiwa gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń bó ṣe ń gbẹnu wa sọ̀rọ̀, bó ṣe rán wa, òun là ṣe máa sọ. Àwa náà a lè ṣẹ̀ kẹ́yìn náà bá wa sọ̀rọ̀, torí kò sẹ́ni tó gbọ́n tán, kò dẹ̀ sẹ́ni tó mọ̀ tán nílé ayé yìí. À ń kẹ́kọ̀ọ́ ni, à ń ti ara wa a fi ń kẹ́kọ̀ọ́. Bọ́lọ́run ṣe dá wa sílé ayé nìyẹn, níbi ká máa kẹ́kọ̀ọ́ láti ara wa. So nobody is perfect. Ẹ yé máa condemn àwọn tó bá fẹ́ wá sí ilé Ọlọ́run láti wá jísìn, láti wá yọ̀ sọ́lọ́run, ẹ láti wá yọ̀ sọ́lọ́run. Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó yí padà, kó yí padà sí rere. Ẹ̀sìn tọ́lọ́run fẹ́ ni ẹ̀sìn rere. Ẹ̀sìn ó yapa, ẹ̀sìn àwọn aláàbí wà, àwọn tó ń pààyàn, tó máa ṣe Allahu Akbar, wọ́n á dẹ̀ fi ọ̀bẹ sí lọ́rùn. Ṣé Ọlọ́run náà ló rán wọn pé kó máa pààyàn? Ọlọ́run tó dẹ̀ sọ nínú ìwé mímọ́, ó ní ìwọ kò gbọ́dọ̀ pa ènìyàn, ìwọ kò gbọ́dọ̀ pa ènìyàn, ìwọ kò gbọ́dọ̀ ṣèké. Gbogbo ẹ̀ ló wà nínú òfin Ọlọ́run. Bẹ́ẹ̀ gbogbo ẹ̀ kò sí ẹ̀, àwọn tó tiẹ̀ burú jù gan, àwọn pásọ̀ ẹ̀ náà ni àtàwọn ìmáàmù yẹn, wọ́n máa takora wọn ni. Ntọ́lọ́run ò dẹ̀ rán yín, iṣẹ́ tọ́lọ́run ò rán yín lẹ̀ ń jẹ́. Àbí ibo ni Ọlọ́run ti bá yín sọ tó pè yín pé à ẹ kẹ́ máa takora yín pé ẹ̀sìn àlàáfíà lélẹ̀, ẹ̀sìn mùsùlùmí àlàáfíà ni, ẹ̀sìn Kìrìsìtẹ́nì àlàáfíà ni? Ìjọ wo ló pè yín? Fóònù wo ló fi pè yín? Nọ́mbà wo lẹ fi pera yín? Ẹ bá wa sọ̀rọ̀. We need confirmation. So gbogbo ìtẹ́ ń sọ pé Ọlọ́run pè yín, tẹ wá ń tàpá sófin Ọlọ́run, ajẹ́pẹ̀yìn lẹ́ ń pera yín. Ọlọ́run rán yín iṣẹ́, ẹ kàn ń fi Ọlọ́run ṣe bójúbójú ni, ẹ ń fi Ọlọ́run túyàn jẹ ni. This is a fraud. It's becoming a fraud. Tẹ bá ti ń sọ pé Ọlọ́run pè yín, Ọlọ́run pè yín, inú ìwà yín, inú ìṣe yín, òun láti máa mọ̀ wípé ẹ̀ ń ṣe tọlọ́run. Ẹ kàn lè máa condemn àwọn èèyàn, tẹ máa ní ẹ pé kọ́ máa wá sí ṣọ́ọ̀ṣì wa. Who the hell are you people? Ṣọ́ọ̀ṣì, ilé Ọlọ́run lẹ pé. Ọlọ́run dẹ̀ welcome everybody. Ọlọ́run fẹ́ ká yí padà, ká ronú pìwàdà. Ohun tó ṣe gbé ṣọ́ọ̀ṣì lẹ̀ nìyẹn. Kò ṣe ṣọ́ọ̀ṣì fún yín. Ẹ̀yin owó lẹ fi ń pa, business lẹ fi ń ṣe. Iṣẹ́ kẹ́ gbájú mọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìtọ́ ẹ̀ lẹ ṣe ń sọ pé èèyàn kan ò gbọ́dọ̀ wọnú ṣọ́ọ̀ṣì, torí ohun tẹ́ ń ṣe kọ́ má bàa mọ̀, ohun tẹ́ ń ṣe ní kọ̀kọ̀. Ẹ ṣe wọn máa condemn èèyàn, ẹ ṣe wọn máa condemn èèyàn ẹ, for God's sake. Ìlú ta wà yìí is a free world, it's a free world.
Tó bá mu gbó, tó ń ṣe, tó ń mu ọtí, tó ń ṣe gbogbo ẹ̀, wọn ò ní kó má wá sí ṣọ́ọ̀ṣì, wọn ò ní kó má wá sí, kó má jísìn. Wọn ò lè condemn, wọn tún máa welcome ẹni with ìfẹ́. Thank you, thank you, my brother. Thank you for the love. Christ, thank you always. God will bless you and bless your home. So títí Nàìjíríà yìí náà ní gbogbo ẹ̀, òun náà ní gbogbo nǹkan le kókókókókó. Ẹ́ ẹ̀yin lẹ máa rí ẹni tí ò mọ̀ ṣe, ẹ̀yin lẹ máa rí ẹni tí ó kù díẹ̀ káàtó fún. And instead kẹ́ pé kẹ́ dẹ̀ correct ẹ̀ ibi tó yẹ kó ti gbọ́ correction, ẹ wá bọ́ sórí social, ẹ máa fi hàn ṣe ẹ̀yẹ, ẹ máa ṣe gbogbo ẹ̀ jákujàku. Ẹ dẹ̀ mọ̀ pé the whole wide world is they are looking. Wọ́n ń wò yín náà, wọ́n ń wò yín láwò àwò sunkún, ẹ̀yin wòra yín láwò rẹ́rìn. Ẹ dẹ̀ máa lẹ́ ń ṣe, ẹ̀ ń ṣe church náà ni, ẹ̀ ń ṣe pastor, pastor ní, pastor gidi, òjíṣẹ́ Ọlọ́run ní. Inú ẹnu yín náà láti máa gbọ́ ọ̀rọ̀ àlùfàǹṣá sí, tí a máa sọ síra yín, tí a máa ṣépè fúnra yín. Ìyẹn ò bójú mu. Ẹ lọ stop ṣe bẹ́ẹ̀, ẹ lọ stop ṣe bẹ́ẹ̀. Thank you, thank you, God will bless you. Ẹ lọ stop ṣe bẹ́ẹ̀. Eh? Thank you, my brother. Eh? Pastor wa ń pèèyàn ní wèrè. Certificate wèrè wo náà fi lé yín lọ́wọ́ tẹ́ fi ń pè ní wèrè? Ẹ kí ni àrídájú wípé ó ti ya wèrè rí, ọmọ Portable? Ṣé torí pé ó kàn ń ṣe entertainment tiẹ̀, ó fi ń pawó, ó fi ń ṣe, ó fi ń be happy, òun lẹ sọ pé ó ti ya wèrè? Ó gbádùn ju ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ lọ. Mo lè fògùn ẹ̀gbá rí. Ó gbádùn ju ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ lọ. Àwọn pásítọ̀ tó yẹ pé ẹ máa tọwọ́ bọ ọyàn lọ́yàn, ẹ máa tọwọ́ bọ ìdí ìyàwó níyàwó, ẹ máa lẹ́yìn ṣe ìṣòro ẹ. Àwọn ìmáàmù náà, the same thing. Wọ́n máa pèèyàn kan lẹ́lẹ́bọ, ẹ̀yin dẹ̀ lẹ́ ń rúbọ jù. Gbé iṣẹ́ tọ́lọ́run ò gbé fún yín, ẹ wá ń jẹ sódì lòdì, ẹ wá ń jẹ lódì lòdì. Tí ẹ bá stop gbogbo madness yìí, tí ẹ bá stop ẹ, ìdájọ́ Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Ní tèmi máa sọ fún yín nìyẹn. So a tún ń bọ̀, a tún ń bọ̀ lórí ti ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe làgbà. A tún ń bọ̀ torí gbogbo àwọn tó ń fẹnu àbùkù kan ìṣẹ̀ṣe, a tún máa fi yé wọn. So it's loading, it's loading up. A máa gbé wá fún yín. So àwa wà fún iṣẹ́ tí ó yẹ káwọn pásítọ̀ yín, àwọn ìmáàmù yín máa ṣe, òun làwa ń ṣe. Torí àwọn wọn ranjú mọ́ iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ tara wọn náà ń jẹ́, iṣẹ́ tara wọn àti pawó sápò ara wọn àti ṣe business. Kẹ gbowó gbowó gbowó, owó tẹ̀dẹ̀ gbàgbàgbàgbà kò yọ lára yín náà. Ẹ wá máa gbé ọmọ bàṣfọ́sùn, ẹ máa pa pé ẹ̀fín lóyìnbó, ẹ máa pajá lọ́bọ. Gbogbo àṣírí yín fẹ́ tú. Ìdájọ́ Ọlọ́run ó kù sí dẹ̀dẹ̀ ni. Yà, ìdájọ́ Ọlọ́run ó kù sí dẹ̀dẹ̀. Ó tún lé lọ́jọ́ kan fún yín. So thank you, my viewers. I greet you all. I greet you at your location time. So a ní rí jù báyìí lọ. A tún wọn máa pàdé láyọ̀. So ire o. Thank you. God will bless you all and bless your home. Bye.